Gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan náà sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ògbó òru. Irú àìsàn wo nìyẹn mà?
Táìsàn yẹn bá yá ti mú, ó máa mú, máa ṣe bíi wárápá báyìí. Tó bá dẹ̀ yà, tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni, a máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn. Àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín gbà tó jẹ́ superstar àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, òṣọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ ilé babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkiri ẹ ṣá lè yọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára rí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ibẹ̀. Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe sọ́ọ̀tún ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé gbọ́ná láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Ìfẹ́ yìí ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di wípé ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀.
If you call them, they go just dey talk rubbish. They no go know anything now.
Mo ṣàkọrí pé wọ́n gbé gbanú ọgbà ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn tí wà náà bẹ ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ tí kò tún lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Páwọn tí wà ní
Not to go down.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dù.
Calm down, guy.
Wọ́n dẹ̀ ní jọ́ ni mo máa yọjú sàmúyà mìíràn kan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ ní àmọ̀ṣá. Èmi náà ti bá ti ṣe màá wá wò yìí tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tó bí ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé òbí kíkọ̀, mo ní bóyá ó sùn. Nígbà tó wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní káàbùrẹ̀ message ẹ̀ pé tó bá jí, ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ní.
Water no dey again. Drag my hand, drag my hand, no worry.
Ìṣá máa fa ọ̀rọ̀.
Drag my hand.
Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ní ṣe mo ní kí n bọ́ṣọ, kí n ṣe ìjà aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa.